Ẹ̀dá ń sáré ni wọ́n ti gbàgbé pé kan tó sùn lọ́lọ́run mi ti gbéra, kan tó débẹ̀ lọ́lọ́run ti tẹ̀lé dé wọ́n. Àmọ́ tá mo dúpẹ́ kò ṣẹ́ lórí mi. Wọ́n sáré.
One, two. Ọdún láàmì rẹ o. Aláròjinlẹ̀ ọmọdógún ara gègé ni. Èmi lọ́mọ jẹ́ tiẹ̀ kí n jẹ́ tèmi kókó táwọn. Kọ́mọ́rúdín ní bàbá ìyàwó. Alhaji Gani òní ọjọ́ ẹ̀. Má jẹ́ ó pariwo jù nínú ilé ń bí. Gbogbo volume tẹ́ ẹ bá fẹ́ láòdù, ẹ jẹ́ kí ẹ kó wà nínú extension síta. Nínú ilé ń bí Aláròjinlẹ̀ ẹ jẹ́ kó rárá máa ṣe wẹ́lẹ́ wẹ́lẹ́. Ilé ni mo wà lónìí o. Abdulgani ọmọ ọjọ́ yẹn, ọkọ ìyàwó jẹ́jẹ́ lólórí ànílé ní o 27 lẹ́ni o 28, okay, of June 2025. Aláròjinlẹ̀ kọ́ mọ́rú o. Láti ìlú Canada àwa sílé. Agége to the world. Àwọn tí Amẹ́ríkà wọ́n ń bẹ láàrin wa. Àwọn tí London wọ́n ń bẹ láàrin wa. Àwọn tí Germany wọ́n ń bẹ láàrin wa. Àwọn tí France wọ́n ń bẹ láàrin wa. Alhaji Muntari, ọjọ́ ń rèé bí àná o. Ànílé ní 28 of June 2025. Aláròjinlẹ̀ family meeting la wá ṣe ọmọ Ṣàngó lágége. Kò síbi tí mo lè wà. Agége Kọmọrúdínì tó di kọ́ Ṣàngó. Níbi tán forí mi sọ̀lẹ̀ sí o. Primary, secondary àti gbogbo lékè o. Báyìí mi síngẹ̀dẹ̀. Abdul Fatai gbogbo Agége Ganiya. Alájà Fatima Kájà Ọ̀sá. Ó dà kí n lè ṣe bó ṣe wù mí Adam Aróṣayé. Bìsìlámù ò bá parun. Àlẹ́gbẹ́ àwa ò lè pa. Òtítọ́ mo gbà pé igi kan kì í dágbó ṣe.
Níbi tára bàbá fìdí balẹ̀ sí ń ṣe ló máa gbà yí rẹpẹtẹ. Ẹ̀yin tèmi tíntín, ẹ ò gbọ́dọ̀ jẹ́ kó pariwo. Olówó wọn fẹ́ wàhálà,